Tó Ọlọ́run Elédùmarè, ọba ògo ògo, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpè, agbẹnimọ́dẹ̀yìn, afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba alógúnlọ́lá ní ìlẹ́yẹ, ọ̀gbàgbà tí gbára àdúgbò, àbọ̀ gbogbo tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Ìbà, ìbà Elédùmarè, ìbà àwọn ìyá mi òṣùmọ̀gà, àwọn látoríjọpọ̀ àtẹ̀dẹ́jọ́ka àti fojú róòró, àwọn ọ̀sálà sóló òṣòló sálá, àwọn táwọn ẹnu omi sálá ṣolo òjijì fìrí ọ̀dẹ́sápò yaró àrògìdìgbà sàkóyè ògùn oníbàtẹ́ pèlèmọ̀jà tí bánijà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yá àti dìímù jẹ̀yàn. Ìbà láàlú ògiri òkú dọwọ́ rẹ o. Òbẹ̀lẹ́kún sunkún kẹ́rù òbẹ̀lẹ́kún bá sọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jọ̀ ní mi sunmi láàárọ̀ yẹn sùn fún ẹbọra àtijọ́ látọ̀ pa èṣù mọ́ ṣe mí mọ́ ṣe ilẹ̀ Yorùbá. Ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n bá a dojúkọ ní gbogbo ìgbà. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, ilẹ̀ àpè ọ́ lónìí, wọ́n jà ṣe ọtẹ́ o, wọ́n jà tójú ilẹ̀ mọ́lẹ̀, má jẹ́ ká ẹ̀gbọ́n ayé, wọ́n jẹ́ ogun alẹ́sẹ̀ aṣọ àwọn àgbàlagbà, wọ́n jà tẹ̀ mọ́lẹ̀, wọ́n jà jì sọ́fì àwọn àgbàlagbà, aṣọ ọ̀ka ènìyàn, wọ́n jà bá wọn tẹ̀. Ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gba Elédùmarè, ọ̀rọ̀ wa dọwọ́ rẹ ńlẹ̀ Yorùbá o, wọ́n jà bá rẹ níbẹ̀ tó. Pẹ̀lú bí tó wá ṣe ń lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn nǹkan kan wà tí à ń try láti yànnàná rẹ̀ kó lè yá àwọn èèyàn nípa ọ̀rọ̀ òṣèlú, ṣùgbọ́n kò yé ọ̀pọ̀lọpọ̀ láàrin, pàápàá jùlọ ńlẹ̀ Yorùbá. Tẹ́ bá wo ipò àti àkókò tá a wà yìí pẹ̀lú ipò tílẹ̀ Yorùbá wà, ẹ rí i pé bóyá Yorùbá ni ò yé ọ̀pọ̀lọpọ̀ sí ni, àbí kọ́pọ̀lọpọ̀ mọ̀ mọ́ tí wọ́n ń ṣe, tóníkálùkù sáà ń wá, tóníkálùkù sáà máa sọ opinion tiẹ̀. Àwọn èèyàn pè mí káàkiri, wọ́n ń pè mí, wọ́n ń fà mí lórí ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ní ìwọ tá a mọ̀ pé bàbá yìí lọ gbèrú tó gbé parí ńgbà náà, àwọn táwọn ò tiẹ̀ wá ṣe tiẹ̀ nígbà yẹn, ìwọ làwọn wò táwọn fi padà ṣe tiẹ̀ nísìnyí, wọ́n wá fẹ́ já wọn lẹ̀ ọ̀wọ́n sàn ń. Mo ní èmi ò tako bàbá Bọ́lá Ahmed Tinubu. Ẹ má rò pé bóyá mò ń tako bàbá. N tó yẹ kí bàbá ó ṣe fúnlẹ̀ Yorùbá lèmi ń béèrè. Gbogbo wa pátá a lè sùn síbì kan náà ká kọrí síbì kan náà, kò possible, kò possible. Ọ̀tọ̀ ni òṣèlú, ọ̀tọ̀ ni ọ̀jẹ̀lú. Mi ò support bàbá Bọ́lá Ahmed Tinubu nítorí ọ̀jẹ̀lú, mo support wọn nítorí òṣèlú ni, kí gbogbo nǹkan ó lè bá a mọ́yán lórí. Mo wò ó pé ìyà jẹ ìran Yorùbá gan. Mo ti pàṣàmọ̀, mo rí i pé àṣàmọ̀ mi ẹ̀ understand ẹ̀. Ibi tí mo ti sọ pé Haúsá gbá Yíbò létí, wọ́n gbá Yorùbá mọ́. Yíbò ló kọ́kọ́ bẹ̀rẹ̀ ẹ̀. Yíbò gbá Haúsá létí, ó gbá Yorùbá mọ́ ní January 15, 1966. Nígbà tó di July, àwọn Haúsá dá etí tí Yíbò gbá wọn, wọ́n dá padà. Àwọn náà tún gbá Yorùbá mọ́. Ó jẹ́ ẹ̀ẹ̀mejì tí Yorùbá gba ìgbà tí. Ṣé mọ̀ pé dèní tá à ń sọ̀rọ̀, Yorùbá ò san etí ń padà. Ibi tí mo ń lọ, tọ́pọ̀lọpọ̀ Yorùbá yẹn kò yé yín. Àwọn èèyàn ò ní brain tán lè fi process èdè Yorùbá mọ́. Èyí tí wọ́n kàn ń gbọ́ tán ń rí nìkan ni wọ́n ń rírò. Tá a bá ń sọ Yorùbá lẹ́nu, à ń pè yín padà wálé ni. Àìgbọ́ Yorùbá ni ò jẹ́ ẹ mọ̀ ẹ̀tọ́ yín, ni ò jẹ́ ẹ mọ̀ pé ìyà ń jẹ yín, ni ò jẹ́ ẹ mọ̀ pé oko ẹrú nìran yín wà. Àìgbọ́ èdè yìí mọ́ òun ló fà á. Irú bàbá ọkọ ya ń sìn, bọ́kọ ya ṣe lówó tó gbajúmọ̀ tó, àkàwé kan nìyẹn o. Yóò mọ ọkàn rẹ̀ mọ̀ balẹ̀, ṣùgbọ́n yóò ti gbàgbé lórí ẹ̀mí rẹ̀ pé ìran òun oko ẹrú ni wọ́n wà. Bí Makadẹ́dẹ́ ṣe kàǹkà tó nú ayé, gbogbo àwọn lọ́jà lọ́jà, lọ́rọ̀ lọ́rọ̀ lórílẹ̀‐èdè yìí, tó fi mọ́ àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ tọ́lọ́run tó kẹ́, tọ́lọ́run ṣẹ́gi ọlà fún, gbogbo ọ̀rọ̀ Davido tẹ̀ ń wò ó, gbogbo wọn ò mọ̀ pé oko ẹrú nìran àwọn wà.
Inú wọn ń dùn, wọ́n ń fò sókè. Gbogbo àwọn tó ń support Bàbá Bọ́lá Ahmed Tinubu mọ̀ kókó ẹrú làwọn wà. Mo ti sọ kínní rí láìmọye ìgbà. Inú wọn dùn, wọ́n ń fò sókè, ṣùgbọ́n ọjọ́ tí wọ́n bá gbọ́ èdè tí mo bá gbọ́ ohun tí mò ń fọ̀ jáde lẹ́nu, títí wọ́n bá là sí, wọ́n ò mọ ìtumọ̀ nǹkan tí mò ń sọ̀rọ̀ lé lórí. Ìgbà náà nìkan ìmí inú wọn jókòó, yóò sì máa wa ẹkún mu pé àsopọ̀ ẹrú làwọn wà tó tọ́. Wọ́n ní tá a bá ka ẹrú, inú ẹrú máa bàjẹ́ ni. Ẹ wo ìran Ìgbò tẹ̀ ń wò ó, gbogbo ọ̀nà tí wọ́n ń sánlé ayé wọn ni bí wọ́n ṣe bọ́ kúrò lóko ẹrú. Mo tún fi ń dá yín lójú lónìí, ìjọ tí ọmọ Ìgbò bá bọ́ sínú àpáta agbára, ní tí wọ́n ó dánwò, ìran kankan ò tí ì dánrú rẹ̀ wò rí ní tí wọ́n ó dánwò, yóò yà gbogbo yín lẹ́nu, torí pé wọn ò ní retí second chance. Irú tí bàbá Bọ́lá Ahmed Tinubu ń retí lénìí, wọn ò ní retí rẹ̀ ní tiwọn, tó rán mọ̀ pé àtàmọ́ ayọ̀ àtàmọ́ àwọn nìyẹn. So wọ́n á ta, wọ́n ó sì fọgbọ́n ta, wọ́n ó sì ta dáadáa, wọ́n ó sì ta látàjẹ. Yorùbá, iná yẹn ń jàjò rẹ̀yìn, ṣùgbọ́n pọ̀lọpọ̀ nínú yẹn ń rí bí ìdùnnú àwọn tọ́lọ́hún fún ní opportunity lónìí pé kórí òkèlè wọn máa pọ́n, wọ́n ń rí bígbà tí ò sí nǹkan kan. Ìran Yorùbá wọn fi iná sórí òrùlé sùn, apàtàn, apàṣàmọ̀, apálówe, asọ́lẹ́nà, kí Yorùbá yìí ó lè yé gbogbo yín bọ̀, kò yé yín. Bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ̀sí rí tí mò ń bá wí lójoojúmọ́, ó yé. Mo tún fi Ọlọ́run bá tó dá ayé mo fi búra, ó yé bàbá Bọ́lá Ahmed Tinubu dáadáa gbogbo tí mò ń sọ yìí, àyàfi tí ò bá gbọ́ lókù. Ó yé, toró òun fún ara rẹ̀ fẹnu ara ẹ̀ sọ́rí wípé "I don't believe in one Nigeria." Àròkàn àròkàn ni máa ń mú ẹkún àsundà wá. Àwọn tí wọ́n ń support bàbá Bọ́lá Ahmed Tinubu lè ní, ó yẹ wọ́n pé bàbá jókòó ni pé kí ló mú ọ̀rọ̀ náà wá ń jọ́ náà tó fi sọ pé òun ò believe nínú one Nigeria, tó wá dòní tí wọ́n ń pariwo one Nigeria. Yorùbá, ojú ń gbà mí tì fún yín, nítorí pé àwọn tó pè lálágàbàgebè, ó ní tí wọ́n rí. Àwọn tó sì pè yín pé tí Yorùbá bá sọ̀rọ̀, tó bá lùlù ogun, wọ́n ní kéèyàn bọ́nu lé kó lọ sùn, ó ní táwọn náà rí. Òdodo ọ̀rọ̀ mo sọ fún yín lẹ́nìí. Ọ̀rọ̀ Yorùbá ó gba àmójútó, ó gba àmójútó gan-an, ó gba àmójútó. Àánú Yorùbá kàn ṣe mí ni, because mo rí i pé ìyà ń bẹ lọ́jọ́ iwájú fún wọn nítorí tó lágbára ju táàrin lè ní ìlọ ń bẹ lọ́jọ́ iwájú. Nígbà tí wọ́n mú ọba nílẹ̀ Yorùbá yìí tí wọ́n pa á, ọba méjì níjọ́ kan ṣoṣo, wọ́n ti pa míì náà lẹ́yìn ìgbà yẹn, wọ́n tún ti pa lóńdó láìpẹ́ yìí tí wọ́n pa káàkiri tá à ń rí láwọn ọba ìlú. Kò sí nínú ọmọ ilẹ̀ Yorùbá tó fi mọ́ governor ni o, mínísítà ni o, senator ni o, àbí ẹnìkan tó wà nínú agbára lọ́wọ́lọ́wọ́ lé ní tá à ń sọ̀rọ̀ yìí tó sọ̀rọ̀ já ọ̀rọ̀ tá à ń sọ̀rọ̀ lé lórí. Ẹ̀yin ènìyàn mi, kò sẹ́ni tó sọ̀rọ̀ já. Tá a bá wá dárò ọ̀rọ̀ wọ̀nyí lẹ̀, ẹ wàá máa rí wọn sọ pé gbogbo ọ̀rọ̀ àwọn nǹkan bá ń ná ẹ̀jẹ̀ àmọ́kàn kúrò ńbẹ̀, Ọlọ́run bá yanjú ẹ̀. Ṣé ẹ ti rí i pé ẹ̀dá tá a bá bá sọ tó bá forí èsì báyìí jáde, ẹ rí i pé ọ̀tá ilẹ̀ Yorùbá ni. Ó yẹ kí àwọn ìran Yorùbá ó járú ẹni bẹ́ẹ̀ jẹ, ká máa jájẹ ní tútù kó fi kú mọ́ wa lọ́wọ́ ni. Torí ẹni bẹ́ẹ̀ kò sí ní tó lè dé, kò sí ní tó lè dà láyé tó lè fi dà nǹkan fúnlẹ̀ Yorùbá. Àṣírí mo gé fún yín lénìí. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ tèmi èyí máa ń sọ tí sì máa fa kò mú òkúnnú rẹ̀ yọ ni. Bàbá Bọ́lá Ahmed Tinubu, agbára ń bẹ lọ́wọ́ rẹ̀ lónìí, ṣùgbọ́n gbogbo ohun tí ń jẹ́ dáadáa táwọn èèyàn expect lọ́dọ̀ láti ilẹ̀ Yorùbá nígbà yẹn tá à ń pariwo ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sì di ọmọ ẹlòmíì, ẹ̀ tún wá múrò òwe yẹn wá lákòókò tá a wà yìí. Ibi tí Ẹ̀rù tójú ti gbà mí tì fúnra Yorùbá nù o. Ilé ìlẹ̀kẹ̀ ẹjọ́ ní ìta lò tá a fi sọ́mọ tó ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ nídìí, kí ni ìwúlò rẹ̀? Kí lábọ̀? Ẹ sọ àbọ̀. Débi pé bàbá Bọ́lá Ahmed Tinubu náà wá jáde síta gbangba, ó ní lórí ọ̀rọ̀ ètò ààbò pé kì í sóun nìkan lòun nìkan ò lè dá sí o, àyàfi kí gbogbo wa náà ká jọjọ mójútó. Kí wàá lọ búra fún wa fún pé gbogbo property wa àti nǹkan wa, nǹkan ní wa, tẹ̀mí wa, ìṣọ́ rẹ̀ dọwọ́ rẹ̀. Àdéhùn tó ṣe fún wa nìyẹn, bàbá. Ṣùgbọ́n yà mí lẹ́nu lẹ́nu nígbà tẹ́ ti ọ̀rọ̀ náà dànù, tẹ́ ẹ ní kì í ṣe ẹ̀yin nìkan ní responsibility, ẹ̀yin nìkan ní ọ̀rọ̀ security. Ó jọ mí lójú púpọ̀, torí a ti rí àwọn èèyàn tẹ́ ẹ halẹ̀ mọ́, tẹ́ ẹ fọwọ́ agbára mú, tẹ́ ẹ fọwọ́ ọlá gbá wọn lójú, tó jà nítorí insecurity ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé ìjọba àná mú mọ́lẹ̀, ẹ̀yin fúnra yín sì continue láti máa fìyà jẹ́nu ẹni bẹ́ẹ̀ lọ until ìgbà táwọn èèyàn tó dìde tá bẹ̀rẹ̀ sí ní bẹ̀yìn lẹ tó yọ̀ǹda Sunday Igboho. Gbogbo ohun tẹ́ rí tí ń ṣe, tí Sunday Igboho ń ṣe yẹn, akọ́ṣẹ́ ló ń ṣe, akọ́ṣẹ́ ni lọ́lọ́yè ń ṣe, nítorí pé bàbá mi kan láíláí, bàbá mi kan láíláí, wọ́n lọ́kùnrin tí bá sun rárá fọkùnrin ẹgbẹ́ rẹ̀, wọ́n lákọ̀ọ́ṣẹ́ ní ṣe. Akọ́ṣẹ́ lọ́lọ́yè Sunday Igboho ṣe bẹ́ẹ̀ ṣe wọ́n. Gbogbo ohun tẹ́ rí tí ń ṣe òun, akọ́ṣẹ́ ní fi ń ṣe, torí kò rọ̀ lọ́rùn. Odidi èèyàn náà pa nínú ilé rẹ̀, wọ́n tó mẹ́ta. Ẹ̀ mú gbogbo property rẹ̀, iṣẹ́ igi àkọsẹ́ rẹ̀ láàárọ̀ kùtùkùtù nínú dúkìá ẹ̀ bàjẹ́, ẹ̀ mú ẹ̀ sàn tìmọ́lé. Ìyá tó dẹ̀jẹ̀ sí lójú, ìyá náà fò sálẹ̀ lọ́sàn-án kan òrùka kú ní fanáfaṣu. Ẹ̀ wá ń sọ fa lénìí pé Sunday ń ṣe títí yín. Ẹ̀ màpá akọ́ṣẹ́ ni Sunday ń ṣe, akọ́ṣẹ́ ni, akọ́ṣẹ́ ni. Kẹ́ má bàa bá gbó nǹkan ní rẹ̀ jẹ́ tán ló fi darapọ̀ mọ́ yín. Ẹ fọwọ́ agbára mú. Mo wá fẹ́ rán gbogbo àwọn supporter yín létí. Ọ̀bọ kan wà ní London, òun ti kúrò nínú wàhálà yìí lórílẹ̀‐èdè, kò bá wa sí mbẹ̀. Epo ti di 1.5 lénìí, kò bá wa sí mbẹ̀. Iná Nàìjíríà ààrẹ lò mọ́, kò bá wa sí mbẹ̀. Òun wá ń sọ fún wa pé kí ni ó mú òun tó òfin ní support PBAT? Bó ti rí nù, àwa náà l'option wá ṣe dúró yìí. Síbi tí mo dúró yìí sí, mo l'option tí n bá ní support PBAT? Mo ti sọ láì mẹ́gbàá sátìkù ní wàá support àbóbí sáwọn méjèèjì ni mo fẹ́ support nígbà tí mi sàmúkú mẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n Yorùbá lẹ́ni agbójú lẹ́gàn, gbójú òkun lẹ́gàn ò jẹ́ ní agbá. Ẹni tá a gbójú òkun lé, Yorùbá yẹn ni mo fẹ́ kẹ́ lọ kọ́. Ẹni agbójú òkun lẹ́gàn ò jẹ́ ní agbá. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta zero ni wọ́n. Ẹni tó wà ń bẹ́ẹ̀ ò ṣe nǹkan kan. Ẹgbọ́n tọkùnrin ará London yìí sọ tó sọ àwa di dìndìnrìn. Ìwọ wà London, ó ti bọ́ ọbọ̀rí sílùú òyìnbó níbi tí ètò ti tò. Òun á fi ń compare àwa tó yẹ pé ordinary iná láti 960 60, ìjọba Nàìjíríà ò rí ìtàn rí. Ó ti wá jẹ́ pé iná nìkan ni bàbá Bọ́lá Ahmed Tinubu wá takú sí ayé wa lọ́rùn pé ayé yín tí ò fẹ́ lo ná, èyí wàá fi tipátipá fún yín níná tẹ́ lọ lò kó wá ṣe fún wa. Ṣé yóò tán nínú ìwé tán tí Bọ́lá Tinubu ò ṣiṣẹ́, ṣùgbọ́n ṣe ná? Ẹ̀yin náà gbọ́n tárákùnrin yẹn sọ.
Ẹ mú mi bú lójoojúmọ́, kí lẹ fẹ́ kí n ṣe? Ṣé ìgbà tí Goodluck Jonathan jẹ president, was there no insurgency in Nigeria? Did his people not support him? They took it, they gave it to Buhari. Buhari was president. Did his people not support him? Was there no insurgency? Now my own person, my Yoruba man, who is actually, in fact, in my 32 years, any of you can come online and debate me, I have not seen a president do what Tinubu has done in 3 years. All the Nigerian, kí ni Buhari ṣe fún wa? Kí ni Goodluck Jonathan ṣe fún wa? I can tell you the things that Tinubu is doing, he has done, that you can visibly see. And I'm not saying the country is perfect. I'm not saying you have no right to be angry. But
I just feel betrayed by my own sister.
What Is wrong with me supporting my own? Kí ló dé? Kí n rí tèmi kí n kọ̀yìn sí? Especially when I have never seen anybody do what he has done. The man came, he removed fuel subsidy. Now money is being flown to local government. Owó wà lọ́wọ́ àwọn local government chairman yín. Wọ́n fún wọn ní burúkú owó lóṣooṣù. You people don't even know who they are. Which president in Nigeria has done that? Wípé don't focus up, let the money flow all the way down. Ẹ lọ di local government chairman ẹ tẹ́ ẹ dìbò fún mú presidency lẹ́ ń gégùn fún because you don't want to do the work. For me, that is an intelligent, interesting initiative. Did you know that before Tinubu became president, foreign exchange for politicians and the elite was different? Elite máa lọ gba, á lọ ṣẹ́ owó ní owó kékeré. Àwa tá a kì í ṣe elite, a máa máa ṣẹ́wó lówó ńlá. Tinubu removed all of these things. Ó lè keep it, just like Buhari, Goodluck Jonathan and all of them have done. Ó ní kan yọ. Nigerian students are in school. Ọdún wo lẹ gbọ́ ìṣòro ASUU? For the last 3 years, àwọn tó wà school lọ sí school. In fact, wọn ò lọ sí school nìkan, wọ́n fún wọn lówó wípé kó máa gba owó school fees, kó tún máa gba owó kó máa fi jẹun. I'm not saying that there is no insurgency. I can just see a step in the right direction. Ṣé kí n má gbárùkù tí ẹ fẹ́ kí n ṣáà lọ dìbò fún olórí burúkú mi? Bí wọ́n ṣe sọ pé kí n dìbò fún Buhari, ẹ Buhari is coming to save me. Mo dìbò fún Buhari, mi ò rí yàtọ̀. Goodluck Jonathan o, bàbá ò ní bàtà, mi ò ṣe wọ́n. I can see somebody doing progress and I want to support him. And that is final. Everybody has a right to do what they
Jẹ́ pé record yẹn ò dáa, mo mọ̀ pé ẹ sì dẹ́ni tí ń sọ̀rọ̀ mọ́, ẹ sì ti mọ bí ṣe ń sọ̀rọ̀. Ṣùgbọ́n eléyìí kọ́ ni problem tá a ní. Táwọn èèyàn bá wá jáde, tí wọ́n bá wá ń fún yín ní làákàyè, tó ń fún yín ní ọ̀nà pé bí kinní yìí ti rí kò yẹ kó máa rí báyìí, ẹ wàá mú ẹni náà, ẹ sọ́dọ̀ ta yín. Bẹ́ẹ̀ ṣe ń lékún sí lẹ́ẹ̀máa lé àrùn sí, lẹ́ẹ̀máa wá bí ó ṣe ṣubú tí nǹkan ní rẹ̀ ó bàjẹ́. Ẹ gbọ́ tí arákùnrin wa comrade yìí tó sọ̀rọ̀ yìí kó sọ nǹkan tójú rẹ̀ ti rí fún yín nílùú Èkó yìí, nítorí pé ń béèrè fún nǹkan kan kí bíbà títí ẹ̀ ṣe nǹkan kan yanjú. Ẹ jẹ́ àmúrọ̀ kúrò lọ́rọ̀ ọ̀rọ̀ policy, economy kankan. Ẹ ṣe kinní kan kó yanjú, kẹ́ wá wò bóyá kò ní sọ̀pọ̀, kò ní wà nínú àlékún orí tọ́lọ̀ ṣe fún Nàìjíríà. Gbogbo policy tí Tinubu wá bá lọ, ayọ̀ subsidy, àṣegbá tára lóyìnbó yín sọ pé ṣe bọ́n fún àwọn local government yín ní owó. Ṣé local government wá náwó síta? Local government wọ́n fún lówó sọ́nà síta? State governor tán fún lówó sí wọ́n ná síta? Ẹ fi bí pa aráàlú, ẹ rob Peter, ẹ wá lọ́n fi ń sanwó fún Paul, ẹ wá expect kí Paul ní wàá sanwó fún Peter padà. Gbogbo ibi tẹ́ ẹ ti ń get ẹ̀ wrong nìyẹn. Ibi tẹ́ ẹ ti ń get ẹ̀ wrong nìyẹn. Ẹgbọ́n tí comrade yìí sọ.
Ṣé eré yìí tẹ́ ẹ máa ń wà fún mi, tẹ́ ẹ máa ń come after me, tí n bá ti ní I personally expect more from President Bola Ahmed Tinubu than what he is giving Nigeria, especially ẹ̀yin tẹ́ ẹ jọ̀rẹ́ mi tájọ ṣe student activism, tẹ́ ẹ ti wá di APC strong member, tẹ́ máa ní ẹ comrade ẹ, if the Nigeria did not give President Bola Ahmed second chance or second term, who is that candidate that deserve it? Èwo nínú àwọn candidate ló lè ṣe nǹkan tí bàbá yìí ṣe? Èwo ló tún dá? Èwo now? Ẹ jẹ́ kí n sọ candidate tó dá fún yín ká yànnàná ẹ̀ lénìí kó dẹ̀ wà bẹ́ẹ̀. Now, candidate tó dá ní candidate tó bá wà lórí oyè tó dẹ̀ lè ṣe sí. A ní sectors tó pọ̀ Nàìjíríà. I am not looking for a magician, but take one sector, especially on three major sectors: power, health àti education. Kákan rí iṣẹ́ ribiribi wípé turnover or turn around ó wà níbẹ̀ yẹn. Ọlọ́run ọba ń gbọ́, ẹni yẹn lèmi believe pé ó deserve second term. Kò kí n ṣe the same politics that we are playing. Ẹ wá máa sọ policy, the policy he has been bringing, the policy we policy kankan ò kí ń germinate ní Nàìjíríà. Ẹ má jẹ́ àtọ̀nà wa. Látàyè Ọbásanjọ́, policy náà lẹ sọ tọ́básanjọ́ fi rí second term. Ayé Buhari, policy náà lẹ sọ. Ìgbà táwọn ti Jonathan náà máa sọ his policy will start, amamari amamari náà ni iṣẹ́ tó ti ṣẹlẹ̀. Ẹ jẹ́ kó gbé wọn wọ second term. Nàìjíríà ni the only country tí màá ti rí tó lóṣèlú máa fẹ́ lọ second term, especially presidency. Ẹ wá máa ṣe bíi pé First term ní bí ìpẹ́ nìyẹn kọ́ ló wà lórí oyè. Iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló ń gbẹ̀dá là ní Yorùbá wí. Iṣẹ́ téèyàn ṣe ló yẹ kó speak fún. Ó jẹ́ ẹ̀yẹ́kẹ́ nìyẹn máa wò pé àfi táwọn Nigerians bá gọ̀ níṣẹ́ mi ni wọn ní continue iṣẹ́ mi. Ṣùgbọ́n lóṣèlú tó bá ti wà ń bẹ̀, tó wá ń seek second term, tó ń sáré ẹ̀ bí ìpòṣẹ́ ẹ̀fẹ́, tó ń seek re-election bí ìpòṣẹ́ ń bọ̀ ní first term ní Ọlọ́run, the person is not good for that country or for that state. That is my own personal opinion. So gbẹ̀yìn tẹ́ bá ní ta ni mo mọ̀ tó lè ṣe, ta ni mo mọ̀, ẹni tẹ́mi mọ̀ tó lè ṣe lẹ́ni tó bá ti gun orí oyè tí n bá ti kọ́ rí first 2 years yẹn. Mi máa ń sọ fáwọn èèyàn, kò nídìí ariwo. First 2 years will determine what you want to do for Nigerians or to Nigerians. Ó máa determine bóyá o nífẹ̀ẹ́ Nigerians lọ́kàn àbí same of the same ni. And to me personally, I am seeing same of the same. Ẹ má jẹ́ ká tanra wa. Gbogbo ẹ̀ policy náà lẹ́ ń sọ. Policy will germinate by the time when the policy irọ́ wo policy tí bàbá ń ra jet, policy táwọn olóṣèlú ń gbádùn. Ọ̀rọ̀ olóṣèlú Nàìjíríà dàbí bàbá tó máa ní kò sówó, kọ́mọ máa rọ́jú. Ìwọ dẹ̀ ń jẹ turkey, ìwọ ń gbádùn, ó dẹ̀ ní kọ́mọ máa rọ́jú. Sọ́mọ ya wèrè ni? Ṣólóṣì ló pọ̀ mọ́ ni? Ẹ má jẹ́ àmà tanra wa. Same of the same náà ni.
Ṣẹ́yìn náà rí, ṣe gbọ́ nǹkan tí arákùnrin yẹn sọ? Ṣe mọ́ tójú àwọn èèyàn ń rí lórí wípé tábàkà sòdodo ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ̀ bẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú wọn, ẹ̀ ní jẹ́ kẹ́ni náà ò nísinmi. Ṣùgbọ́n sójú òwá ti Yorùbá báyìí, Yorùbá ló lè ṣe àti èmi ló kàn. Ifá méjèèjì tẹ́ ẹ dá ní ojúde Abẹ́òkúta nu, Ifá Yorùbá ló kàn, èmi ló kàn, èmi ló lè ṣe. Èrè òun dà lónìí? Ordinary iná ẹ̀ẹ́rì náà Nàìjíríà tán lọ́dún 4, ẹ̀ẹ́rì tán. Nǹkan tí mò ń sọ nìyẹn. Gbogbo àwọn tí ń support yín yìí, tí wọ́n bá ṣàmúkún mẹ́kọ̀ọ́, ó yẹ kí wọ́n mọ̀ pé n tí ò jẹ́ ẹ̀rí náà tán. Tẹ́ ẹ bá padà wá second term, ordinary Dangote lókùtà máa sìn lórílẹ̀‐èdè yìí. NNPC ò ṣiṣẹ́ mọ́. Dangote tá gbẹ́kẹ̀lé bẹ̀rẹ̀ sí ní increase owó every minute. Federal government Nigeria useless, kò ságbára, kò sí nǹkan kan. Bandit ó wọlé, wọn ó kó yàn lọ, wọn ó pààyàn dànù, kò sí anybody tó lè dá wọn mú. Ẹ wá láwọn èèyàn ó fẹ́ràn ìjọba yín. Tó bá jẹ́ yín ni Bàbá Bọ́lá Ahmed Tinubu lẹ bá wà ń ta lónìí, tí president kan tí gbogbo orúkọ bá ń ṣẹlẹ̀, mo mọ tí ó ti jáde látẹnu yín sí irú ìjọba rẹ̀. Àmọ́ yín bọ̀ lẹ́nìí, ẹ̀ ń pa àwọn èèyàn lẹ́nu mọ́, ẹ̀ fẹ́ kí wọ́n sọ̀rọ̀ síjọba yín tó ní kùdìẹ̀kudiẹ. Bàbá tó ntẹ bá fẹ́ àbá yín fẹ́, gbogbo tẹ bá fẹ́ àbá yín fẹ́. Ṣùgbọ́n mo sọ fún ọ̀ràn Yorùbá lónìí, ẹ̀ pé Yorùbá mo ń sàn wá lemọ́lemọ́. Ẹ máa kọ àwọn ọ̀rọ̀ mi lẹ̀, tó bá yá ẹ padà yà sọ̀rọ̀ mi. Wàláì, ẹ yà sọ̀rọ̀ mi, torí pé tá lọ bá lọ àbọ̀ bọ̀. Ẹ wo ọ̀rọ̀ tí arábìnrin náà tún sọ, arábìnrin tó sọ̀rọ̀ gbẹ̀yìn yìí. Ẹ gbọ́ ọ̀rọ̀ làákàyè tóbìnrin náà sọ nípa ètò ọrọ̀ ajé. Gbogbo economic policy tẹ́ ẹ wá ṣe pátá, èrè bẹ̀dà. Ẹ gbọ́ lẹ́nu ọmọbìnrin yìí.
Like Tinubu ti bà Nigeria jẹ́. Nigeria is gone. If you live on the mainland, you will know Flower Garden as at this time. Look at Flower Garden. Obi Flower Garden bó ṣe empty lẹ́ni Friday tó tún wá jẹ́ pé ọjọ́ ọdún. In fact, I'm just coming back from Marriott Hotel and that place too is almost scanty. Ẹ̀wọ̀n tó wọ́n ṣe máa lọ ya picture ní Marriott Hotel ṣá. Ha! Kò máa sanwó lọ́wọ́ èèyàn. Ha! Hey, Nigeria, ojoojúmọ́ làwọn ọ̀rọ̀ èèyàn máa wọ poverty sí i. A lè jókòó, àjẹkọ̀ máa distract wa. Àjókòó títí 2016 bá rí báyìí, títí tó bá wọlé lẹ́ẹ̀kejì sí, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ayé wa máa bàjẹ́ lọ lélẹ́yìí.
Gbogbo economic policy tẹ́ wá ṣe, èrè dà láti di bí ọdún 3 tẹ́ èyí tẹ́ fi boldness jáde wípé subsidy is gone today, tẹ́ àná sí jọ́nà lọ́hùn? Ó yẹ ká rí àyípadà rere nínú ìlú ni. Ayé ìlú yìí ò nítumọ̀. Bàbá yẹn wá ń sọ pé TETFund, wọ́n fún student lówó, wọ́n fún wọn lóúnjẹ tó wù wọ́n tán fẹ́ jẹ, kò sí strike, kò sí strike. Ṣùgbọ́n ìlú tìlú wá dá sáyé ìlú yẹn nítumọ̀. Ẹ jẹ́ protest ó wà, ẹ jẹ́ strike ó wà. Tá a bá dákẹ́, tá àwọn kìíní ìníran tí ọ̀sẹ̀ anybody tó jáde, nítorí pé Yorùbá ní máa protest. Ìgbọ́n tó bá dẹ̀ jáde sí tó bá protest against Bàbá Bọ́lá Ahmed Tinubu, ayé ò ní ọmọ àlè ni. Nítorí jẹ́ kẹ́bọ̀dì káwọ́ gbéra tá a fi ń wòran nu. Ṣùgbọ́n Yorùbá Yóò tó yín tí ojú yín ó já. Ojú Yorùbá ò ní pẹ́ já, ó kù díẹ̀, ó kù bíntín. Ojú yín ó já tí gbogbo ayé ó rí wípé ẹ̀ dá nǹkan kan mọ̀, wípé tẹnu tẹ̀ ń jẹ lẹ́nu nìkan lẹ́ mọ̀ ẹ̀ fòdodo. Àwa ò ní sọ jù báyìí lọ lórí ìkànnì ilé ní tó títí tá a fi mọ mákọ̀tún ètò mi wá lórí ìkànnì yìí. Èmi ti tòótọ́, bàbá àṣà.